Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa ò. Gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kó wé kókókó. Bẹ́ẹ̀ ni, mo kíwa kíwa, mo kíwa lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin èèyàn mi, èyí lẹ́ti kẹ́ni o. Báwo la ṣe wá fẹ́ sọ̀rọ̀ yìí o? Torí pé àjíǹde ara yín òun ló ṣe pàtàkì fẹ́mi lórí gbogbo ọ̀rọ̀ tó ń ṣe họ́wùhọ́wù ní the whole of Africa yìí ni o. Mo fẹ́ pe àkíyèsí yín sí ibi tí ọ̀rọ̀ dé dúró nísìn. Ẹ tiẹ̀ sì jẹ́ àkọ́kọ́ gbọ́ ti Àsàrí Dòkúbọ̀. Àsàrí Dòkúbọ̀ ti fi ọkàn ìwọ àtẹ̀mí balẹ̀. Ó ti ní àwọn ọmọ ogun tóun kó jọ, kì í ṣe wípé bóyá gọ́ọ̀mẹ̀ntì ò mọ̀, gọ́ọ̀mẹ̀ntì mọ̀, private làwọn ọmọ ogun ti tòun. Kò dẹ̀ sí ìlú tí wọn kì í ní irú ẹ̀, so irú àwọn yẹn ni ti tòun. Ṣùgbọ́n lọ́rọ̀ kan ṣá, láì làágùn jìnnà, Àsàrí Dòkúbọ̀ àti àwọn ọmọ ogun ẹ̀, wọ́n láwọn ti ṣe tán o láti lọ kojú wọn ní Nìjẹ́. So bàbá ṣàmù epo ti ní anybody tó bá gbógun ti bàbá Tinubu náà fẹ̀kàn tẹ́lẹ̀, ó ti wájà àwọn nìyẹn. Ìbẹ̀rí tó lọ sí Àbújá tó ń jumpy jumpy àtàwọn tiẹ̀ pé ẹ sọ̀rọ̀ sáṣíwájú kí tí kò collect, gbógun ti ìjọba aṣíwájú kò ṣe kí ni, kò collect wotowoto. Ó ti jẹ́ kó yé wa nísìnyí wípé òun ò ṣeré o. Ọ̀rọ̀ tó ń sọ inú mi ṣeré ṣeré. Ìwọ tó bá ń gba ọ̀rẹ́ ẹnu òun wo lọ́ ń believe pé eré lòun ṣe, òun ò padà ṣeré fa wà nírọ́ náà ni. Ṣèbí tó bá fi ti ara ẹ̀gbọ́n kò jẹ́ wípé ṣáàjà gbọ́ná.
The government commission me and my people, if the government commission me and my people to go to Niger Republic, we'll go, we'll defeat.
Ṣẹtẹ́ ẹ ti gbọ́ ohun ẹ̀lẹ́ ń gbọ́ yẹn? Ó ní tí gọ́ọ̀mẹ̀ntì bá fi àyè gba òun, tó bá pè òun pé, "Hey, Àsàrí Dòkúbọ̀, hey, Asuwana, hey, Asuwana hi," ó lóun ti ṣetán láti lọ kojú ìjọba àwọn aráabí tó jẹ́ sí wípé bàbá Tinubu ọkàn tiẹ̀ ní bọ́dà láti ṣẹ̀ṣẹ̀ sọ pé àwọn kó ọmọ ogun Nàìjíríà lọ. Òun àtàwọn ọmọ ogun gan ti tó. Ó ní wọ́n máa kojú àwọn ọmọ Nìjẹ́ tó jẹ́ wípé face to face báyìí ni wọ́n sì máa make sure pọ́n bring gbogbo wọn down. Nigeria wá become a joke. Nigeria wá become a joke. Nigeria wá become a joke. Igbó mọ̀rẹ́ ọmọ alágbàdo dé, ọmọ àtàpẹ́tẹ́ wọnú omi wo sì máa kí bàbá rẹ̀. Igbó ogun, igbó ọ̀ṣà, ọmọ ṣọ́gun ṣọ́gun o, ọmọ ṣọ́. Kí ni mo tiẹ̀ ń sọ gan? Ṣé ká kúkú gbé fídíò ẹ máa rí fídíò yẹn sí? Wọ́n kì í délé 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 bàbá ẹ̀. Àsàrí Dòkúbọ̀ ó fẹ́ lọ gbèjà yóò Nàìjíríà, òun nìkan àtàwọn ọmọ ogun ẹ̀, ó sì fi ń yangàn. Ó ní tí gọ́ọ̀mẹ̀ntì bá ti gbà fóun, tó sọ pé ó yá alele, àwọn ṣí ẹ lẹ̀, ó yá ajá wọn gbéra, òun máa gbéra ni tí ò ní sí ọwọ́ ọwọ́ kankan. Òun lẹ gbọ́ lẹ́ẹ̀kan yẹn. Ẹ yò, nígbà tásàrí Dòkúbọ̀ bá ń fi àwọn ọmọ ogun ẹ̀ tó fi ń yangàn, tó fi ń bùgà, tí kò dẹ̀ sí anybody tó yẹ lọ́wọ́ wò, àní kí lè ṣe Ìgbòho? Kí ni Ìgbòho ṣe?
Orí adé máa gbadé rúbí ọ̀sẹ̀ adé nìyẹn ni máa kí òrójì ọ̀wẹ̀. Ọmọ òsàwẹ̀lẹ̀ wẹ̀wẹ̀ wẹ̀wẹ̀. Òsàwẹ̀lẹ̀ ara àdínkù. Ọmọ sẹ́lẹ̀yẹ lẹ́yìn bàbá ọkọ mi eré adé mú mi yáyá ní sayaba lásọ bẹ́ẹ̀ ní gbọ̀ngbọ̀ lọ́ní àwẹ̀.
Eré adé ẹlẹ́yẹlẹ yóò yẹ eré adé mọ́ ilé epo. Adé níyànrín máa kí oródò. Ẹ̀sọ̀ ò létí mọ́ rodò mọ̀wẹ̀ fónífódà. Adé níyànrín máa tòkúta kọ́rọ́ sírí ọ̀tá gbòǹgbò ọ̀nà sómi sùúrù lọ́nà jáwé. Ọmọ ọ̀pọ̀lọ́sẹ̀ mẹ́sàn-án àdínkù àwọn bẹ́ẹ̀ sáwé àwọ̀ ìpapọ̀ ilé ẹ̀mú sọ̀rẹ́. Ó yọ ní inú ewu.
Olóyè, àwọn ìyá ẹ̀ ló ń kí ẹ.
Àdìsá Ó yọ ní inú ewu.
Àwọn ìyá ẹ̀ ló ń kí ẹ o.
A kì í ṣeré gbàgbà. Ojúlé Bàbá díẹ̀ mu ògbójúlé ògùn lọ́tọ̀ ọmọ sọ.
Ìwọ gbẹgbẹ.
Plus one.
Ṣe ti wá
Àṣírí. Mo fẹ́ gbọ́, mo fẹ́ gbọ́.
Ajá. Ẹ jọ̀ọ́, kí ló wá dé tí ìjọba Nàìjíríà
Ó yọ nínú ewu.
Ayọ̀ nínú ewu.
Májàsọ́lá.
A kì í fèrè gbàgbà kan.
Yọ nínú ewu. Ó yọ nínú ewu. Ó yọ nínú ewu.
Gbàgbà kan ó yọ nínú ewu. Dáadáa fún wa.
Bàbá mélòó ló wà ní?
Káwá kí wọ́n pé.
Kẹ́bi exhibit. Kí ló ṣẹlẹ̀, bàbá Tinubu? Bàbá Tinubu, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ní bẹ́ẹ̀ tí mọ́ ń ṣe nù. Wọ́n ní kò ń pẹ́ ẹ̀yin, kò kì í pẹ́ kẹ́ ẹ tó sọ̀rọ̀ àná di bá mi ìmọ̀yàn lọ́wọ́. Ṣèbẹ́yìn lẹ sọ wípé ẹ Yorùbá ló kàn, ẹ ní sùúrù, ẹ jẹ́ kó ṣe é, tó bá ṣe é tán bá mọ̀ ẹ yo, ẹ má worry, ẹ má worry. Ẹ gbogbo wa náà la mọ̀ wípé Yorùbá nation ló kàn. Gbogbo wa la mọ̀ pé situation tó wà ní àwa ni. Ẹ ṣùgbọ́n nígbà tọ́rọ̀ dẹ̀ ti wá rí báyìí, ẹ tí Tinubu ti ń lọ bẹ̀, ẹ igbá kan àwo kan, gbogbo yín tẹ wá sọ bẹ́ẹ̀ nígbà yẹn, ṣé gbogbo yín yẹn ò wá lè pe bàbá Tinubu nísìn? Àbí Tinubu yẹn ò ṣọmọ Yorùbá mọ́? Torí ní ìgbà Buhari, ẹni ṣe mọ̀ wípé Buhari ló wà bẹ́ẹ̀, wọn ò lè mọ bó ṣe máa bá sọ̀rọ̀ nípa Ìgbòho. Ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè bá sọ̀rọ̀ nípa Ìgbòho, ṣùgbọ́n gbogbo yín lọ́balọ́ba, níjòyè níjòyè, ẹ lè fò lọ sí Àbújá bẹ́ẹ̀ nípa ọ̀rọ̀ títí yín, nípa contract àti oríṣiríṣi nǹkan tẹ́ ẹ̀ ń bá lọ. Lóòótọ́ ni wọn ò fi Kánú Nnamdi náà sílẹ̀, ṣùgbọ́n gbogbo wa la ti rí àìmọye ìgbà tí wọ́n ń sọ wípé àwọn máàzì wọn, àwọn Ohanaeze, àwọn àgbààgbà wọn nílẹ̀ Yíbò ń bẹ̀. Gbogbo wa la ti gbọ́ àìmọye ìgbà tí wọ́n ti lọ bá Buhari kó tó kúrò bẹ̀. A sì tún ti gbọ́ lẹ́nu ìgbà tí bàbá Tinubu débẹ̀ tí wọ́n ti lọ bá bàbá Tinubu. Ṣùgbọ́n àwọn ò rí àgbààgbà kan, a ò rí àwọn kankan nílẹ̀ Yorùbá tó máa sọ. Ẹ bá wa bí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kí ni Ìgbòho ṣe? Kí lẹ̀ṣẹ̀? Kò pa yín lọ́mọ jẹ, kò pa yín láya, kò pa yín lọ́kọ. Tẹ́ bá lọ́rọ̀ lọ sọ, ṣé gbogbo yín ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ kì í sọ̀rọ̀? Ọkùnrin ilẹ̀ Yorùbá, obìnrin ilẹ̀ Yorùbá, ẹ̀yin ìyálájẹ́, ìyálọ́jà, ìyálóde, tẹ́ bá ní ẹnu ẹ ti gbọ́rọ̀ jù, ẹ wo náà, ẹ ń sọ̀rọ̀ ṣèbọ́mọ̀ ẹ ìjọba múnimọ́ọ̀gùn ni, ìjọba ṣe kinní kan mọ́ọ̀gùn ni. Ìran Yorùbá, kí ló dé tí ọ̀tẹ̀ jára bá wa báyìí ná? Ẹ wo Nìjẹ́, ẹ wo bọ̀bọ̀ tó gbàjọba ń bẹ̀, ẹ wo gbogbo bí àwọn aráàlú Nìjẹ́ bí wọ́n ṣe rọ̀gbà yí bọ̀bọ̀ yẹn ká, tí wọ́n dúró tì í wípé wọ́n jọ máa kú papọ̀ ni, tí wọ́n fún ní support. Yorùbá, ẹ tí mọ̀ pé nǹkan ti ń ṣe, ó ti ń ṣe ilẹ̀ Yorùbá o. Ṣebí gbogbo àwọn ọmọ akíkanjú, gbogbo wọn pátápátá, èyí tó pa wọ́n pa, èyí tí wọ́n pa wọ́n lé dànù, èyí tí wọ́n lé dànù, èyí tó mú bíi ti Ìgbòho, ẹ mú kalẹ̀ síbẹ̀. Kẹ́kẹ́ wá parẹ́rẹ́ mọ́ everybody, nítorí pé Yorùbá ló ń rule Nàìjíríà. Yorùbá ò tún lè mí mọ́. Nǹkan ti ṣe ràn mí. Ìgbà tí Buhari wà bẹ́ẹ̀, ẹ wá wáyé àwọn ọmọ nọ́dẹ́nà bó ṣe ń ṣe làwùlàwùlàwùlàwù, àwọn náà wà ń jọba, wọ́n flex ni, kò sẹ́ni máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Any small thing, wọ́n á sọ̀rọ̀, wọ́n á ṣe, wọ́n á ṣe mọ̀ṣẹ́ ikọ́ tó bá wù wọ́n náà ṣe. Kò sẹ́ni bó commit crime hàn bí ìyá èèyàn ní Nàìjíríà ọtí ìbọ́lọ́pàá tó máa dájọ́ wọn. Gbogbo bí nǹkan ṣe ló ń gbà yẹn náà ta fi tó gbogbo yín létí. Ẹ ṣàmọ̀ pé ìjọba wa kọ́ ló wà bẹ́ẹ̀, ìjọba Buhari ni. Ẹ lè ṣe, ẹ lè mọ̀ ẹ ìgbà kan tí a bá sọ̀rọ̀, wọ́n á ní Tinubu ló gbé dìde, ẹ má sọ̀rọ̀ o, ẹ má ṣe o. Ṣe bóun lẹ ṣe tẹ́ ṣe ọ̀tẹ̀tẹ̀ ni pé kán pa irú àwa yìí lẹ́nu mọ́, ká má sọ̀rọ̀ mọ́ nítorí bàbá Tinubu. Ok, Buhari tún ti wá kúrò, ẹ̀yin lẹ tún wà bẹ́ẹ̀ nísìn, ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ wà bẹ́ẹ̀ ní Yorùbá, ẹ tún ti wà bẹ́ẹ̀ sìn still náà, ó tún wá worse ju tìgbà tí Buhari lọ nísìn. Ah, Tinubu ló wà ní gómìnà, iṣẹ́ mọ̀ páwá la wà bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ṣe gbá, a gbọ́dọ̀ ṣàwo. Ta ló fi ṣe yín gan nílẹ̀ Yorùbá náà? Ah, àti bọ́nu eléyìí ó máa pẹ́ o. Kí ni ọ̀tẹ̀? Torí tán bá ní pé gbogbo yín bẹ́ẹ̀ Sọ̀rọ̀ kí ni Ìgbòho ṣe? Ẹ ó lérí oògùn, olóògùn pọ̀, ó ní kinní kan kinní kan. Ṣé bí Ìgbòho ṣe sọ̀rọ̀ ńgbà yẹn, ẹ ló lérí ògùn, ó ṣe gbé, ó ṣàwọ̀, òun nìkan tó ń bí ọ̀pọ̀lọpọ̀ yín nínú. Alára nígbára ga, nǹkan tó bá wù ni ló lè pera ẹ̀. Tí ìwọ bá ní ó pera ẹ̀ ní bákan, ìwọ náà sì pera ẹ̀ bẹ́ẹ̀ náà. Ókè, ẹ ló fìbínú àti ìtara ìyà tó ń jẹ yín ó fi sọ̀rọ̀. Ìyà tó ń jẹ yín ní ìgbà yẹn kò mà tí ì tó tìtì sí i. Ẹ wá wo bọ́lọ́run ṣe ń san yín lẹ́san, ẹ̀yin ọlọ̀tẹ̀ ilẹ̀ Yorùbá. Ó kẹ́ni máa gbọ̀rọ̀ sọ fún yín, kò sí talẹ́rí tó bọ́ síta tó wá gbẹnu sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá. Kò sí, kò sẹ́ni tó lè gbèjà yín jà, kò sẹ́ni tó lè gbọ̀rọ̀ yín sọ, torí wípé wọ́n ti mọ̀ wípé ẹ̀ ṣe é jà fún. Gbogbo wa la máa ń gbọ́, Yorùbá ò ṣe é jà fún. Ìwọ tó o bá ti dìde tó nawọ́ àánú àti ìfẹ́ sí Yorùbá, ẹ̀yin yẹn gangan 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 ní Yorùbá fẹ́ gé jẹ. Kò wá síbi tọ́tẹ̀ Yorùbá ò sí o. Bọ́n bá ti pé méjì pé mẹ́ta báyìí, bó jẹ́ gúrùpù ni, ọ̀pọ̀lọpọ̀ ọ̀tẹ̀ yìí náà ni. Kò síbi tó ní tẹ pàdé wọn. Àgàgà kan tẹ̀ wá máa bá ẹ rẹ́rìn-ín, ìyẹn èèyàn tí ò mọ̀ yín. Ẹ wò, ẹ wá wáyé. Àsàrí Dòkúbọ̀ sì wà láyé, ó wà láàyè. Gọ́ọ̀mẹ̀ntì ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n gbọ́. Bàbá Tinubu ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n gbọ́ gbogbo nǹkan tí Àsàrí Dòkúbọ̀ ń ṣe. Everybody complain. Ọmọ Yorùbá mélòó ló complain nípa Àsàrí Dòkúbọ̀? Wọn lè complain torí bàbá Tinubu. Ebi ò mà tí ì pa yín. Ibi tọ́rọ̀ dé dúró yìí, àwa tá wà lábúrọ̀dù, how market ṣé ẹ̀dẹ̀ máa dúró títí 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 táwọn tó wà, àwọn èèyàn tó wà Nàìjíríà tán máa jẹ́ kẹjẹ wá kegungun gbogbo ìlàkàkà wa? Wò ó, tó o bá lọ ń wò ó wípé gbogbo owó tó bá fi rí tó bá ti ń pè ẹ́ ló máa máa fowó ránṣẹ́, wàá fẹ́ wò ó. Nǹkan tó bá sọ èdè náà máa pè ẹ́, tó bá dọ̀là àwọn náà máa kọ́kọ́ fi bú ẹ. O ò tí ì mọ Yorùbá. Tó o bá pè ẹ́ lẹ́ẹ̀kan, tó o bá ti ṣàánú, tó o fún lówó, jẹ́ ó mọ bẹ́ẹ̀. Tó bá pè ẹ́ lẹ́lẹ́ẹ̀kejì tó lọ ṣe mistake, tó bá mú ẹ lẹ́ẹ̀kẹta tó fi sílẹ̀, ó máa ṣògùn sí ẹ last ni. Kì í ṣògùn kó máa kówó lẹ̀ o. Ó fẹ́ rí i pé nǹkan tó fi ń pè ẹ́ tó fi ń rí owó yẹn, ibẹ̀ yẹn ní láti bàjẹ́. Èè, Yorùbá ló pè tó fi dà lálẹ́ gàràgà. Yorùbá, ẹ má rò ó pin sí ọrùn Ìgbòho. Ìgbòho kọ́ nìṣòro ayé yín náà, and you know it. Ìgbòho ní ká ẹ lówó, ká ẹ lọ́lá, ká ẹ jẹ́yàn, ká ẹ pẹ́, ká ẹ jẹ wọn mọ́, ká ẹ ṣe rere láyé. Tá a bá dẹ̀ ní gbogbo nǹkan wọ̀nyí, ẹ lẹ́tọ̀ọ́ sí ìwà ayé tẹ́ wá nísìnyí ilẹ̀ wa. Ẹ̀yin yo, ẹ dẹ̀ fọmọ lọ́mọ lọ́rùn sílẹ̀ náà. Ẹ fi lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ kó rí ilé ayé títí ẹ̀ gbé. Ṣe bẹ́ẹ̀ ti rí báyìí? Abálájọ tí Ganiyu Adams Ige tó sá sẹ́yìn pé olóhùn kẹ Yorùbá wo, Yorùbá wo náà kú fún? Yorùbá ò ṣe é kú fún, ọjọ́ fi wọ́n sílẹ̀. Ah, ẹ ti rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe nísìnyí. Ẹ rò wípé Ìgbòho lẹ̀ ń ṣe o, àbí ẹ ò mọ̀ wípé àti sùn ara ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń bàjẹ́, ẹ̀yin ìran Yorùbá? Ṣé ti rí? Ẹ wo gbogbo àwọn, gbogbo wa pátá jọ ń wọra wa ni. Àwọn wo lẹ̀ expect tẹ́nìtẹ̀ bá tiẹ̀ wá ṣẹlẹ̀ tẹ́rọ pé ó máa dìde fún ìran Yorùbá? Kò sí mọ́. Ṣe dẹ̀rọ wípé gbogbo wọn ò lójú àwọn tó já kíkanjú bẹ́ẹ̀? Ṣe rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe fún Ìgbòho sìn, ẹ rò pé wọn ò rí àwọn jẹ́ ká ẹ wá ṣe fún àwọn náà. Ọlọ́múdọ́mú ìyá ẹgbẹ́ ló máa bọ́ sí. Ṣe ráyé yín? Ibi tí ebi ti ń lọ yín ní fún tẹ́ pé ní ìjọba yín, ìjọba yín yẹn kò padà wá favour yín. Ìjọba yín ò padà ní oúnjẹ tó máa fún yín. Ìjọba yín ò padà níbi tí wọ́n ṣètò owó sí fún yín. Ìjọba yín ò padà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ìjọba yín ni, ìjọba yín ni, ìjọba yín ti wá fokùn sí yín lọ́rùn. Ara ti ní yín, ẹ wá ń gbé sínú, ẹ ò lè gbé síta. Ẹ fẹ́ kú, ẹ fẹ́ la, ẹ lè ṣerú ẹ̀ mọ́. Ẹ ráyè yín, ẹ rápá bí o. Senate president, ẹ̀bẹ̀ rí bó ṣe ń fi yín ṣe yẹ̀yẹ́, ibi gbogbo yín lẹ ti gbọ́. Ẹ jẹ́ àtúnplẹ̀ fi wọ́n ṣe yẹ̀yẹ́ sí jàre.
Of the leader, and then as soon as Senator Umahi picks up, takes his oath of office, we shall rearrange the office of the leadership in order to enable all of us to enjoy our holidays. A token has been sent to our various accounts by the clerk of the National Assembly.
Wọ́n ti sáré pàkíyèsí ẹ̀ sí kó wà online. Wọ́n ti tètè sọ fún.
I will not I withdraw that statement.
I withdraw, ti late.
In order to
Ẹ bá withdraw ẹ̀ jù bẹ́ẹ̀ ló ti late. Ẹ̀yin ìran Yorùbá, ẹ wáyé yín. Àwọn sí wọ́n ṣẹ̀ṣẹ̀ débẹ̀. Kàkàkàkàkà, ìgbà wo náà ti débẹ̀? Wọ́n ti ń lọ fún holiday. Token ìtọ́nà wà nínú account wọn tó fi máa ṣe enjoyment holiday yẹn, kì í ṣe mílàmílà ní token yẹn o, millions upon millions ni, kò ń ṣe táótáó o. Ibẹ̀ lẹ́yìn ò ti rí. Àbí wọ́n ní palliative is a scam, ó sì ń retí palliative. Gbàgbé palliative wo ń bo. Àwọn eléyìí gangan náà ń jẹ, wọ́n ti gbé palliative yín mọ́wọ́. Àwọn tó ti bẹ̀rẹ̀ iṣẹ́, tó ti ń lọ holiday, owó tó tún máa fi ṣe holiday, hotel tó máa dé sí, flight, everything, packaging, everything. Wọ́n gba mọ́tò lẹ́sẹ̀ tí yín, gbogbo wọn yẹn náà ní mọ́tò. Federal government ló ń fuel mọ́tò wọn. Personal private tí wọ́n gan, federal government ní. Epo tó máa lò ní each house oníkálukú wọn, Nigeria government ní. Everything, everything wọn. You see, you are not part, oh, sí lára Nigerians. Gbàgbé òṣì. Ìwọ yẹn ló wá fìkanra tó rò pin sọ́run Ìgbòho, tó sọ Ìgbòho dọ̀tá ẹ̀ ọ́bì. Ayé yín rèé, gbogbo yín tẹ̀ campaign, ẹ kú òfò, ẹ kú àdánù, ẹ kú ọ̀tẹ̀. Ẹ ráwọn tẹ campaign fún, àwọn ni wọ́n pín owó yẹn láàrin ara wọn. Ìwọ wá ń dúró fún palliative, palliative tán ní scam. Àti bí oṣù 3 tí bàbá ti ń pa tán, gbogbo wọn ti ń pariwo palliative. Mo tún ti rí inú message lẹ́ni nínú media house ní Nàìjíríà, wọ́n ní committee palliative ò tún tí ìjókòó dáadáa. By the time tó bá máa lo 4 years àkọ́kọ́, committee àpadà jókòó, ọ̀rọ̀ àpadà yé wa àpadà. Mo ṣàmọ̀ wípé tó bá máa padà lo 4 years eléyìí tán, tó wá tún campaign, ìgbà yẹn náà máa promise, ìgbà yẹn wọ́n á increase palliative yìí from ₦8,000 to 20,000. And even after that, ẹ bá tún dìbò tán, kò tún ní sí palliative as usual. Àgbà tó ti mọ orí èèyàn tẹ jẹ́, ọmọ ìpè bíi gọ́gọ́gọ́gọ́, ẹ like ẹ̀tàn kú. Ẹ ti mọ̀ ẹ pé like ẹ̀tàn kọ́ ṣáà máa gbé yín gorírí ẹṣin áyàn yẹn ò lẹ́wà. Ẹ bá wa tú Ìgbòho lẹ̀, ẹ jọ, ẹ bá wa tú Ìgbòho lẹ̀. Èèyàn kan rèé, èèyàn kan rèé, ìdákúbọ̀ gbọ́n sókè.
The government commissioned me and my people to go to Niger Republic. We'll go. We'll defeat.
Ẹ má sọ̀rọ̀ jù. Ó ti ní tí ìjọba bá ti fi òun lọ́kàn balẹ̀, òun àtàwọn èèyàn wọn lọ sí Nìjẹ̀. Ẹ bá wa fi Ìgbòho lẹ́jọ́, Ìgbòho lọ Nìjẹ̀. Yorùbá Nation lálá fẹ́ gbà. Ẹ dẹ̀ nírọ́, ẹ ní èèyàn tẹ́ fẹ́ lélẹ̀, ó dẹ̀ ti jọ ń bí, ó ti jọ ń jájó gbogbo wa lójú. Èyí èdè fi Ìgbòho lẹ̀ ṣe bẹ́ẹ̀ tí àṣìfù àbí ẹ̀yin èèyàn mi, kí lẹ ní mo sọ? Ẹ bá mi drop comment yín sábẹ́ fídíò yìí. Tó o bá lọ love Ìgbòho, bá mi drop comment, ẹ bá mi rawọ́ ẹ̀bẹ̀ sí wọn wípé ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, òṣìkà, ẹ fi Ìgbòho lọ́rùn lẹ̀, ẹ fi lọ́rùn lẹ̀. Èyí tẹ́ ẹ ṣe ń bẹ̀ tó, ẹ gbé embargo kúrò. Kò ṣáà tí ì ṣe bíi ti àwọn ti Biafra àbí àtijọ́ ta ti pariwo Yorùbá Nation, gbọ́ pàpàyàn, àbá dáná sunlé, àbá bá mọ́tò jẹ́. No, kí wá ní lábẹ́ òfin wa dẹ̀ ni a ní right láti pariwo Yorùbá Nation. Tẹ́ bá wá rò wípé torí pé ẹ máa keep Ìgbòho sí abẹ́ yín bẹ́ẹ̀ pẹ́ ní gbé embargo, ìyẹn máa shut up ẹnu wa. Ẹ wo bí tí Ọlọ́run gbé ọ̀rọ̀ ayé yín gbà. Ẹ wo bí ara ṣe ń ní ọba tó ní ìjòyè, tó ní olówó, tó ní mẹ̀kúnnù yín, ọkùnrin, obìnrin, oyún inú àṣẹ ìdí yín. Ẹ wo bí Ọlọ́run ṣe ń nà yín lẹ́gba. Ẹ tí ì rí kankan o, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Ẹ má fi Ìgbòho sílẹ̀. Nígbà tó bá dé ojú ẹ̀ gangan, bàbá Tinubu, agbára yín kò ní ká mọ́, agbára yín ò ní ká mọ́. Ẹ̀yin Yorùbá, gbogbo ọba aláwọn youth, they are coming for you. Gbogbo yín tẹ́ campaign pátá, tẹ́ fi gbogbo wọn sínú ìnira ẹ̀, gbogbo yín lẹ máa collect wòtòwòtò. Ẹ máa múra, àwọn ìjà ìwé, ìjà ìwé ń bọ̀. Ẹ máa múra, ẹ má worry o. Ẹ lẹ́fẹ̀ẹ́ tó bẹ́ẹ̀, wọ́n á lé yín kàbàkàbà. Jọ torí Ọlọ́run, kí lẹ́yìn náà fi bá mi drop comment yín sí abẹ́ fídíò yìí. Gbogbo yín tẹ̀ ń bá mi subscribe, ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ìwọ tó ti bá mi subscribe, wetin you gain now? Ó yá, bá mi gbọ́ wọlé, bá mi sọ fún family, friends and loved ones, your colleagues at work, ní kàn bá mi subscribe. God bless you. We meet again. Ire o.